That everyone will know that the kind of person I am, I'm a fearless lioness. I don't care about what people say. I don't care about what is going to be the after effect of whatever I say. I say it as it is and I move on. I don't care if anybody gets hurt. So far I've pleased my God. So far my God is pleased with me. Whoever that is not pleased with me can just face the consequence. Yeah? Now, mo kàn jí láàárọ̀, I woke up this morning and this thought come to me. I saw many of our politicians, Jide Sanwo-Olu, all of them, what they should have been doing for years, what they should have been doing to make themselves accessible to civilians, to citizens that voted them in power, to make normal social amenities accessible to Nigerians. They never did that. Once they go in power, bó ṣe fẹ́ jí owó, bó ṣe máa ṣe orí burúkú náà máa wá. Now, if they are not so dumb, tó bá yẹ pé orí wọn pé ni àwọn politician olórí burúkú Nàìjíríà yìí, because I am so upset this morning after coming across Jide Sanwo-Olu's video, now going door to door to campaign. So if there was no election, Jide Sanwo-Olu, mi ò rò bó lọ bá, mi ò rò bó báwọn mẹ̀kúnnù sọ̀rọ̀ rí, mi ò rò bó ó pè wọ́n pé kí ló ń ṣẹlẹ̀. You can't know the situation of a country when you mingle with the rich people in the society. If you really want to know the situation or what the poor people go through in Nigeria, just go to the trenches. Go to where they lack a lot of things. Ẹ lè wà láàrin ara yín kẹ́ sọ pé Nigeria is okay. Am I communicating? Now, ẹ̀yin olórí burúkú politician yìí, ẹ mọ̀ pé ẹ fẹ́ padà wá sí power. You know you want to come back to power. Tí ò bá ṣe o pé ayé yín ti bàjẹ́, tẹ́ ti mú àwọn Nigerians as tẹ́ ti rí wọn as fools, tẹ́ ti rí wọn as pé you can play with their lives, you can play with their future, you can play with, ẹ ti sọ wọ́n di toy. You dare their consequence, you dare whatever they want to do. You just toy with their lives. If not, ìwọ tó dìbò fún, you were voted in power for good 4 years, 8 years, you never put a smile on their faces. The promises you made to the civilians, you never fulfilled your promise. And the second time now came, you wanted them to vote you in power. Ṣé òun wá ẹ̀mí ni? Ṣé ẹ̀ ń wá ẹ̀mí wa ni, ẹ̀yin politicians yìí? Are you whining us? Do you take us as a fool? Tó bá tẹ̀ ẹ́ pé lórí burúkú gbogbo yóò ti jẹ́ kẹ́ kú dànù, kẹ́ kú dànù, kò jẹ́ kẹ́ wà in existence mọ́. Ẹ́ ẹ ti rí wa as idiots that you can just toy or play with our lives, play with our sense of reasoning. At the end of the day, gbogbo àwọn olóríire, gbogbo àwọn alálùbáríkà, gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ní nǹkan láti contribute sí society of Nigeria, wọ́n ti travel out tán. Nigeria is now lacking professionals. They are lacking a lot of things. Tó yẹ pé Nigeria, ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti omi ni. Because mo kàn jókòó, mò ń wò ni. They voted you in because we trusted you, we believed in you. Am I communicating? We voted you in. Now wọ́n wá vote in first year, second year, third year, fourth year. O tí ẹ convince wa, o tí ẹ ṣe nǹkan. So when you had that intention of coming for the second term, wọ́n sọ pé ẹni tó bá ṣe dáadáa, ẹni tó bá domi sílẹ̀ á tẹlẹ̀ tútù. O tí ẹ try kó make àwọn civilians happy so that when you contest for your second term, it will be stress free. You won't be going through all what you are going through now. I am not talking to Jide Sanwo-Olu alone now. I'm talking to all politicians in Nigeria. You all are just olórí burúkú ni mi mọ̀ kọ́ tí mo lè pè yín. Ẹ wo Jide Sanwo-Olu, you never made yourself accessible to the poor people in Nigeria. In Lagos, I'm sorry. Now, election is just 2, 3 weeks around the corner. You are now going to shops. You are now going to markets.
You are now promising empty promises that you have been making, gbogbo yín, all these stupid politicians, empty promises that you have been making since 1960. You never fulfilled it for once. You are so selfish. You are so self-centered. Àfẹ̀mí, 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 àfẹ̀mí. Ẹ̀yin olórí burúkú, ẹ sọ́dọ̀ yẹ bàbá yín. Ẹ wá wo Sanwó-Olú, ó ṣe tí bí etí eworo, orí ẹ̀ ti gbẹ́tọ́, ó ń lọ káàkiri, ó mú ice cream wèrè kiri, ice cream tó máa sápa lórí. It is when you want to contest an election, that is when you see them going to all these people to talk to them, to liaise with them, to mingle with them, to eat with them. After the election, wọ́n máa ti bẹ̀ pa ni. Mẹ̀kúnnù ò lè l'access sí wọn mọ́. Bọ́ bá rìn lẹ́gbẹ̀ẹ́ wọn gan, àwọn security wọn máa gbá wọn dànù ni. Do you think we are stupid? Ṣé kò bórí wa ọ̀pẹ bórí yín àtàwọn orí ẹbí yín ò ṣe pé ni? Ẹ máa ṣí eré, ẹ̀yin politicians yìí o. Kí lè fún àwọn Nigerians pè náà? Ẹ another one is Desmond Elliott. Ìyẹn tó ṣekù bí ìgbà tó mi tẹ́ mọ̀ kan tí mo lè pe Desmond Elliott yẹn. Ẹ lè imagine, for the past 4 years, Desmond Elliott ó lè represent Surulere constituency l'Abuja. Kò mọ̀ pé òun máa fún wọn ní transformer. Now the election is around the corner. Desmond Elliott ó wá donate transformer. Ṣe ya wèrè ni? Wàláì, ọmọ alẹ́ Naija ló máa gba gbogbo kinní yẹn, ló máa vote fún wọn. Let me just tell you now, my Nigerians, all these people giving you stuff, coming to show themselves, to talk to you, to celebrate you, because they want to contest, because they want you to vote them in the second term. Let me tell you, gbogbo owó tó ń fún yín yẹn, gbogbo owó tó ń fún yín yẹn, gbogbo bribe tó ń fún yín yẹn, at the end of the day, let me just shock you now, tó bá ti wọlé, gbogbo owó yẹn lọ́kọ́kọ́ máa gbà padà. Ìyà yẹn ló máa fi jẹ yín dáadáa dáadáa, because orí yín ò pé. Wọ́n ti fi five five rice 5 kilo, wọ́n ti fi ra làákàyè yín. Ẹ̀ń tẹ́ rí ní first year, ẹ̀ń tẹ́ rí ní second year, ẹ̀ń tẹ́ rí ní third year, ẹ̀ń tẹ́ rí ní fourth year, ó wá fẹ́ contest fún second term, ó wá ń bá yín jẹun, ó wá sọ pé òun máa bá yín túlé ṣe, òun máa bá yín tọ́jà yín ṣe, òun máa rán àwọn ọmọ yín lọ sí school. Ṣó lórí burúkú ni wọ́n ni? Oṣù 8 làwọn ọmọ school fi wà nílé, wọn ò máa rán wọn lọ sí school. Wọn ASUU máa strike, ẹ kò lè kàn wọ́n. Ìgbà tó jẹ́ pé àwọn ọmọ tí wọ́n lóyìnbó lọ́wà àbáwọ̀ mi ò yẹ yín. Kí ni yẹn máa ń bá fò mí gan, because at the end of the day, if your citizen vote you in power to represent them, I think the best thing for you to do is to do your best. Even if you promise the Nigerians, if you promise them 10 things to do during your tenure, and unfortunately you were just able to do two of it, at least two, méjì péré yẹn, wọ́n yìí fi wò pé, ah, ó try, rather than not doing anything at all and you expect them to vote you in power again. The promises you made that you never fulfilled, you are coming again to promise them. Are you for real? Ṣé lórí burúkú lẹ́yìn ẹ̀yin bàbá tẹ́tí ń tọ̀ sára, tẹ́tí ń yàgbẹ́ sára ẹni? Ṣé sick ni? Sórí yín ò pé ni? Eh? All the poor people, they don't have access to you. Ìyà ń jẹ wọ́n. Ibòmíì nínú Èkó yẹn, wọn ò níná. Ibòmíì nínú Èkó yẹn, wọn ò ní omi. Wọn normal little little social amenities. Many of these rural areas, they lack it. One of the bloggers on social media, skit maker Miriam, she went somewhere in Lagos. Mi ti gbàgbé some one of her videos I watched then. That place is in Lagos. Wọn ò ní hospital, wọn ò ní school bẹ́ẹ̀ yẹn. And that kind of a place is in Lagos. Eh? Olórí burúkú yín wá bọ́ta, ẹ wá lọ káàkiri. Sanwó-Olú ó ṣorí bí orí mángòrò tí ó pọ́n. Ó ń lọ káàkiri, ó mú ice cream. So this is this because you want us to elect you. You are now going around campaigning. Eh? You must be a joker. Ṣé are you whining us? Ṣé ẹ̀ whine àwa Naija ni? Orí yín burú. Orí yín burú bí eégún tó ṣọ́ngi. Ẹ̀yin olórí burúkú játijàti. Ẹ wo bó ṣe suffer, ẹ wo báwọn èèyàn ṣe suffer. Nigerians are bleeding. They are bleeding. Ó kàn yẹ pé àwọn Naija kò sí situation máa sọ. If somebody can survive in Nigeria, mi ìsàwọn olówó, Mi ìsàwọn tó ń rí jẹ o. If some people can survive in Nigeria, kò síbi kankan nílé ayé ìtàn ti lè survive. And mo dẹ̀ ti sọ, people are bleeding, people are bleeding. Kí ló dé? Ṣe fẹ́ pa wọ́n ni? You frustrate them to the bone marrow. Kò sówó, kò sóúnjẹ, kò sí kankan, kò sí iná, kò sí kankan. Ẹ ní ṣoríire, gbogbo ẹ̀yin politician yẹn, ẹ ní ṣoríire. Àfẹ́yí tó bá fulfill promise ẹ̀ fáwọn ọmọ Nàìjíríà nìkan ló kù. Kí ló dé? Ṣe mọye tí Lagos State lásán tó ń generate lẹ́kọ̀ọ́? Olórí burúkú yẹn wá ní Sanwó-Olú ló kàn. Sanwó-Olú kò ní kún ẹ̀. Táyé bá ń jáyé, táyé tọ́hún bá ń jẹ́ ọ̀run, ẹ tó máa ṣe dáadáa ló máa kàn lórúkọ Jésù. Ẹ̀yin olórí burúkú játijàti, wèrè sórí gbígbẹ bíi mángòrò tí ó pọ̀n, ó ká ó mú ice cream kiri. Ice cream kill you there, Sanwó-Olú, ọmọ àlè játijàti. I'm not here this morning to condemn any party, but I just want to be, I'm talking to every party now. Èyí tí mo kàn rí ni mò ń sọ yẹn. Ẹ wo Desmond idiot yẹn, ó wá lọ gbé transformer orí burúkú. So owó tó fi ra transformer yẹn, ibo ló kówó yẹn sí láti joy tó fi dùn àwọn ará àdúgbò nínú? One thing the politicians refuse to realize is, tẹ́ bá dùn àwọn ará àdúgbò nínú, honestly, if you are coming 100 times, it will be stress free. Àwọn èèyàn kọ́ máa vote yín in ni, wọ́n máa vote yín in ni, wọ́n máa vote yín in ni. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lọ́sùn náà, Adeleke. Ẹ wo wèrè tó kúrò yẹn, a ò fẹ́ kó lọ. Èyí tó ṣojú bí èfuru èkuru èkuru tí ò lépo, former governor Ọ̀ṣun APC tí Adeleke wá gbà lọ́wọ́ ẹ̀, kí lórúkọ ẹ̀ náà? Ẹ rí wèrè náà, ó jẹ àwọn workers, ó jẹ àwọn pensioners lówó for years, 2-3 years, ó sanwó wọn. Olórí burúkú ẹ̀ Adeleke, ó wá vote ẹ̀, ó wá wọlé. Within one month, Adeleke san gbogbo gbèsè yẹn, ó clear gbogbo gbèsè. Olórí burúkú former governor, ó ṣojú bí ojú èkuru èkuru tó ti funfun tó gbé sórí ìta mẹ́ta. Wèrè, ó lack nutrient bí wèrè. Very ugly man. Ó wà ní owó kò wọ́n lára ẹ̀. Very dry man. Olórí burúkú, bí fọlọ́bò lójú ni tó fi pupa mọ́ ọmọ. Wèrè tó wá lóun fẹ́ padà wá, ṣóun wá ìwà ni? Ẹ ní kúre, gbogbo ẹ̀yin politicians, ẹ ní kúre, ẹ̀yin olórí burúkú. Ẹ lè má jẹ́ ìgbà tí Buhari, àṣẹ Buhari yẹn náà tiẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe. Ó ṣorí gbígbẹ bíi cracker biscuit. Ó ṣe, "I'm reassuring you, I'm reassuring you, the vote will be fair and fair, free and fair, free and fair." Aṣọ olórí burúkú, ẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe. Buhari, olórí gbígbẹ bíi cracker biscuit, àfi kó máa ta yín, àfi kó gbójú sókè kó máa ta yín. Gbogbo problem Nàìjíríà ò jọ lójú, àfi kó máa ta yín. Wèrè Enugu Rangers. Kí ni mo fẹ́ fàyọ now? Ìyẹn wá lọ bẹ́ẹ̀. Anybody that has been following me on this chat, ẹni pé when I first came out, I supported Tinubu. Many were wondering that why did she change her mind from Tinubu? My number one reason, APC people, come in here, ẹ bọ́ síbí. My number one reason for changing my mind from Tinubu is number one. Mo kọ́kọ́ wò pé Tinubu, 4 years ago, 8 years ago, many voted Buhari in because of Tinubu, because àmọ́ pé Tinubu capable ni. Èmi ò mọ Buhari náà, mo mọ Buhari ìgbà tó ń ṣe military man, ṣóyè yín? But a dìbò fún Buhari ìtorí Tinubu ni, because àmọ́ pé Tinubu, ẹni tó bá sọ pé ká tẹ̀lé, ó di dandan máa deliver. But unfortunately, Buhari couldn't deliver. They disappointed us the first term, the second time they disappointed us. Tenure Tinubu ló ti jẹ́ kó lògbà tó gbé Buhari sí. Now, mo dẹ̀ wo fídíò nígbà yẹn, because èmi ò really tẹ̀lé politics Naija, mo kàn máa ń fàdúrà wọn lọ́wọ́ ni. Mo wá rí tí Tinubu sọ̀rọ̀ níbi kan tó ti ń address àwọn èèyàn, tó sọ pé èmi ló kàn, eléyìí, eléyìí, eléyìí. Kí ni yẹn funny sí mi? So I went into the video to watch the video. Bó ṣe wá sọ̀rọ̀, àánú ẹ̀ ṣe mí. Mo ní, "Ah, bàbá yìí náà ti pay dues, ó ti pay price."
I started campaigning for him because gbogbo ẹ̀yin olórí burúkú ọmọ APC tẹ́ ẹ̀ attack mi pé kinní kan ìtorí mò ń bu yìí tì. Go and watch my first video. Àwa máa ṣe nǹkan, àwa máa dúró tì ní ọmọ làjẹ́ lèmi. But wọ́n rí i pé Tinubu dementia ti setting. Tó bá lọ síbi kan àtọ̀ sára. Mo wò pé Tinubu with it cannot rule us with his right senses now. Rẹ̀mí, ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀ Ṣèyí, àwọn ló máa rule Nàìjíríà gbẹ̀yìngbẹ̀yìn. Ṣé Rẹ̀mí Tinubu tó ti fi blow, tó ti fi dá wọn lára yá nínú Senate House, tó bá wá jẹ́ ìyàwó president, kí ló máa fojú yín rí? Ìyẹn ò tiẹ̀ kọ́ èmi ná. But kí ni mo fẹ́ fàyọ? Ṣé mo nǹkan tó mú mi detest APC with passion? Àwọn thuggery, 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 àwọn olú ọmọ, olú ọmọ àti kí lórúkọ idiot assistant yẹn, kí nìyẹn fira ìpè náà? Honestly, if not for social media, ibo ni irú àwọn, ibo ni voice irú àwọn olú ọmọ àti Koko Zaria yẹn, ibo ni irú voice wọn ti máa wà heard if not for social media and if not for àwọn alátẹnujẹ, àwọn oníjẹkújẹ yẹyẹ bírítì Yorùbá, àwọn oníjẹkújẹ, àwọn aláyé bàjẹ́ tó lọ ń bẹ̀ wọ́n fowó, tó lọ ń tọrọ owó, tó ń gbóúnjẹ jẹ lọ́wọ́ wọn? If not for them, even with the social media, Koko Zaria mi mọ̀ rí. Ìgbà tó ní social media wà, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n. MC Olúọmọ mi mọ̀ rí, mo kàn gbọ́ pé MC Olúọmọ kan ó máa ń ṣe thug. Many people detest APC because of the thuggery. Ẹ jẹ́ sọ fún yín lẹ́yìn. It is only an illiterate ló máa wá bọ́ta, ló máa sọ pé ẹ mo rẹ́ẹ̀pù gbogbo yín ìtorí pé kinní kan. Olú MC Olúọmọ getting here, ó sọrí bí ifá táwọn babaláwo máa ń tẹ̀. Ẹ àwọn tí mo ti ṣoore fún, àwọn tí mo ti ṣoore fún, ṣé o ṣoore ìtorí kan lè san fún ẹ padà ni? Ọ̀tọ̀ lọ́gbọ́n, ọ̀tọ̀ ní kíyàn lókìkí, ọ̀tọ̀ ní kíyàn lówó, ọ̀tọ̀ ní kíyàn ní làákàyè. Who the hell do you think you are, MC Olúọmọ, tó kàn fi òpó lè máa threaten everybody? Ẹ o wá sí règùn lórí Ìyábọ̀ Òjó. Kí ni ò bá jẹ́? Kí náà ń pè ní ọ̀rẹ́? Kí náà ń pè ní ọ̀rẹ́, MC Olúọmọ? And I'm so sure Ìyábọ̀ ò tọrọ owó lọ́wọ́ ẹ̀ náà. Ohun ẹ̀ out of your kind gesture ló fi fún ní owó tó fi ṣòkú màmá ẹ̀ yẹn. Ẹ̀yin kiss and tell men, ẹ̀yin ọkùnrin tẹ́ máa ṣe, tẹ́ máa rojọ́ kiri, ẹ̀yin náà lẹ́ máa dóbò, lẹ́ máa sọ fún ọ̀rẹ́ yín, mo ti dú ọmọ yẹn. Ó wọ̀n náà ara ẹ̀ náà. I wonder the kind of caliber àwọn èèyàn tó bá dé party náà wọ́n máa ṣe MC oníjẹkújẹ alátẹnujẹ lẹ́yìn Yorùbá. Àwítọ́ wọn sọ pé Yorùbá ronú àbó lórí burúkú nìyí ni. Yorùbá ló wọ̀ sí jù ní gbogbo tribe ayé yìí. I would rather be an Hausa àbí Igbo than kí n jẹ́ Yorùbá. Mo regret pé ẹ̀jẹ̀ mi wá láti ilẹ̀ Yorùbá. Yorùbá ronú, olórí burúkú yín. Bẹ́jọ́ wà ń bí iṣẹ́, àwọn ló máa kó bá yín. Bẹ́jọ́ ṣe business, àwọn ló máa dà yín. Bó wọn lọ síbi tó ti ń jẹ, wọ́n máa gé ẹ lọ́wọ́, wọ́n máa gba búrẹ́dì, wọ́n máa gba bakery ni. Yorùbá ronú, ẹ̀yin wèrè. Èyí tẹ̀sí fún Sunday Igboho ló ń lọ mbẹ̀ yẹn. Is it about tribe àbí kẹfẹ́ tó ní kó wà competent síbẹ̀? Ẹ̀wẹ̀ sí Olúọmọ, ó wá bẹ̀rẹ̀ sí ní threatening àwọn èèyàn. Ẹ mi tiẹ̀ ní máa lọ sí party máa ń sìn, ó ṣẹnu fífẹ̀ bíi gbá wàrà. Mi tiẹ̀ ní máa lọ sí party máa ń sìn, mi tiẹ̀ ní máa lọ sí party máa ń sìn. Ta ló pè é síbẹ̀? I would rather call a poor person tó ní vision, tó ní mission, tó wà educated, tó gbọ́n, tó ní làákàyè ju kí n pè é MC sí party mi lọ. Wàláì, kí party yẹn kó jẹ́ pé ìwọ nìkan ló kù tó máa mú ìkí party yẹn lively, MC, I will not invite you. There is something called class. Class and money kò papọ̀. O travel but you are not exposed. MC, you are so local. Gbogbo time tó ń waste lórí ní party yẹn, ó lè pé ọmọ ẹ abẹ́ ẹ̀rọ ọmọ MC yẹn náà, ìyẹn náà bọ́ta. Èmi ò gbọ́ Yorùbá, olórí burúkú. Ó sọ Yorùbá jẹ́ àwọn ọmọ tó bí sílùú ṣọ́ bí sílùú òyìnbó ni Amẹ́ríkà lọ bí Nàìjíríà lọ ti gbé lọ́nà. MC, owó tó níyàn ń ṣòwò ẹ̀ náà, owó Èkó ni náà. Tí ìbá tiẹ̀ fẹ́ jẹ́ kí, tí ìbá tiẹ̀ sọ pé mo fẹ́ support anybody kó wọlé, tí n bá ń ro gbogbo pé bí ẹ̀yin tọ́ọ̀gì, ẹ̀yin ọmọ ọ̀ta bẹ́ẹ̀ ṣe fi wọ́n lọ́kàn balẹ̀ ní Èkó. Èèyàn kan sọ wàhálà nǹkan tó go through fún mi lọ́wọ́ àwọn ọmọ gáréèjì. Ó ní láti ibi tó ń bá ti ń wọ mọ́tò ní Ọbalẹ́ndé, ó ní àwọn ọmọ tọ́ọ̀gì, àwọn ọmọ gáréèjì, wọ́n máa tò délẹ̀ ni.
Ọmọ máa gba owó, ọmọ máa gbowó. Bus driver dẹ̀ ní láti deliver. Tinubu wò yín láti jọjọ́ ẹ̀. Sanwó-Olú ẹlẹ́nu gbígbẹ kò sọ nǹkan kan o. Ó wá dì sí ẹ wá ń ṣorí burúkú. Tó bá ro ti àwọn tọ́ọ̀gì, àwọn ọmọ onímọ́tò tó wà lẹ́kọ̀ọ́ lásán, wàláì, ó jẹ́ kó vote APC out of Lagos ni, because APC believe páwọn ló ní Lagos. Ẹ̀yin kọ́ lẹ lẹ́kọ̀ọ́ náà. Lagos belong to everybody, everybody. Ẹ̀ ń ṣe èrè, ẹ̀yin wèrè játijàti. Abẹ́rẹ́ MC, kí ló fi rẹ̀ pé MC? Who are you? Who the hell do you think you are? Ẹ̀yin olórí burúkú. Àwítọ́ wọn sọ pé Tinubu fèkọ́lẹ̀, ó lọ gba presidency. Abẹ́ ṣí èrè ni. Ẹ̀yin tó rí yín ò pé. Mo sọ fún yín, Yorùbá ló burú jù. Yorùbá máa jó lọ mọ̀ wẹ̀ yẹn ni. Many of those people that did that 1 million work fún Tinubu, many of them wọn ní voters card, wọn vote. Ojú ayé ni many of them ń ṣe. Ẹ wo gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ wo àwọn ọmọ English celebrity yẹn. They support and don't support with their full chest ni. Wọ́n support Peter Obi with their full chest. Bó ṣe ń vote lọ́ ṣe ń show ibi tó ti ń vote, lọ́ ń show live video ibi tó ti ń vote. Ẹni ọlá ti tó yàn ìmàkù, ẹni kan show ibi tó ti vote fún wa, wọn ò lè gbé síta náà because wọ́n mọ̀ pé nǹkan bàjẹ́ làwọn support. Am I communicating? If I'm communicating, show some love. Ẹ wo ṣí ọmọ yẹn, wọ́n fẹ́ nà pa, wọ́n fẹ́ nà pa, but ó yìn fídíò pé òun support ẹ̀ tó òun support. Àmàrẹ́ ni ọlá àti Tóyìn kan ṣòwò ibi tó ti lọ vote. Àmàrí gbogbo wọn kọ́ yọ voters card wọn síta. Ọkàn tán Tinubu ni, because tóun bá tán Tinubu, ṣó jẹ́ kí Labour Party kan win Èkó? Let's be real now. Ẹ jẹ́ ká wà real nísìn, because wọ́n ń tọ́ra wọn. Wọ́n sọ pé Tinubu fèkólẹ̀ ìtòkó fẹ́ gba presidency ni. Abẹ́yà wèrè ni, abẹ́yà wèrè ni, àbórí yín ò pé ni. Wọ́n gbowó Tinubu tán, wọ́n wá tì sí free. Ṣó jẹ́ kóyè kó lose? Ṣó jẹ́ kékòó lose seat fún Labour Party fún presidency yẹn? Ṣó jẹ́ kékòó lose? Ó jẹ́ kójú ti gbogbo ẹ̀yin APC tẹ́ wà lẹ́kọ̀ọ́, ẹ̀yin olórí burúkú. Àfi kẹ́ wọ́n pancake sójú kẹ́ máa kẹ́ abẹ́ẹ̀rí lọ́jà Balógun jọ yẹn, wọ́n ṣe 1 million work. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ní election, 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 election sense. 1 million work wèrè tẹ̀ ń ṣe, ṣé kò jẹ́ kẹ́lẹ́ máa kọ́lẹ̀kùn, kẹ́lẹ́ máa kọ́lẹ̀kùn àwọn èèyàn, kẹsàn nǹkan tó fẹ́ ṣe kẹṣe? Ẹ rí bí Fúnkẹ́ ṣe ń ṣe ni, ẹ rí bí Labour Party, beautiful handsome Labour Party governor yẹn ṣe ń ṣe ni. Ẹ̀yin wèrè, ìgbà tó jẹ́ pọ́kàn yín balẹ̀ pé ẹ máa tún rí igi ẹ̀ ni, ọkàn yín ò ní balẹ̀. Gbogbo àwọn tí ò bá fi Nàìjíríà lọ́kàn balẹ̀, ọkàn yín ò ní balẹ̀. Àbíkan tí mo sọ yẹ yín, àwa ń ṣe ẹ APC, àwọn ló lè kó ojú òtí, ó jẹ́ kẹ́ fọwọ́ bojú ni now. Ẹ deliver fọ́gà yín now. You never delivered. And that's Olúọmọ, he now had the effrontery to come out and talk again. Ẹ̀yin wèrè tó jẹ́ kẹ́ fọwọ́ bojú, tó bá dẹ̀bi ní Tinubu ni, ìyá máa jẹ yín pa ni, because ó ti show pé ẹ gbowó lọ́wọ́ ẹ̀, ẹ dìbò fún. Wọ́n wá ṣe 1 million work. That is Nigerians for you. That is Yorùbá for you. Ojú ayé ló máa ń ṣe. Wọn ṣe nǹkan lẹ́yìn yín rí kọ́tẹ̀ kẹ́ńtọ́ tó ṣe nǹkan fún yẹn kó máa wọ́n dẹ̀ pé, à, ta ló ṣe kínní? Ojú ayé ló máa ń ṣe. Gbogbo wọn lọ wọṣọ, wọn ń ṣépè fúnra wọn, wọn rìn ìwòwò ìtorí Tinubu. Ṣe wá deliver fún Tinubu? Ẹ deliver Èkó náà, ikú pa gbogbo yín. Ẹ̀yin olófo, ẹ̀yin olè, máa jó lọ́mọ owó ẹ̀yẹn lẹ ṣe fún Tinubu náà. Ẹ tún wá ní gọ́ọ̀sì, ẹ̀ ń bọ́ta, ẹ̀ ń attack àwọn èèyàn, àwọn olórí burúkú. Táyì tó fi jẹ́ kọ́ lọ́ máa campaign, wọ́n máa attack èèyàn lórí social media ni. I was so disappointed tí mo gbọ́ pé Tinubu lose seat Èkó. Kò bọ́ sí rárá. Ẹ dẹ̀ ṣe 1 million work, 1 million work. Kí wá ní 1 million work yín result sí? 99% of you that you supported Tinubu, you are just lying. Ojú ayé ni gbogbo yín ṣe, ojú ayé. Many of you, mo challenge yín, ẹ yọ PVC yín síta, ẹ dìbò náà, ẹ kàn gbowó ni náà, ẹ wá lọ wọṣọ kárí mi, I'm supporting APC, supporting with mouth, but you never supported with your voters card. Tá bá sọ pé Tinubu ló máa lose Èkó, máa sọ pé rọ ni. Olórí burúkú yín, LP wá gbọ́ yín jìgìjìgì, ẹ wá ń sáré kiri. Sanwó-Olú wá, ó wá mú ice cream kiri, ice cream kill you there. Sanwó-Olú ó wá ń lọ sí ṣọ́ọ̀bù kiri, ó ṣẹ̀ṣẹ̀ mẹ́pọ̀ máa lọ Shoprite ń sìn ni. Olórí burúkú, olórí gbígbẹ, ẹ̀yin wèrè játijàti. Don't come and threaten people. Leave people to vote whoever they want. Leave people to vote whoever they want. You are so scared of your miserable lives because ẹ ṣe dáadáa. Ṣé tẹ bá ṣe dáadáa, ṣe máa sáré kiri kọ́ vote fún yín ni?
You will not rig election. You will not pay people to vote you. Ṣé mo mọ Peter Obi ní kí n tó máa support ẹ? Mi ìmọ̀ rí náà. I was supporting Tinubu initially, but when I saw all this thuggery, and you imagine Koko Zaria, ẹlẹ́nu ẹnu ẹnu ẹwú wèrè bí ẹnu ẹ máa hùn bí wèrè ni, ẹwú bẹ́ẹ̀ bí òkè ẹ̀ ṣe thick, bẹ́ẹ̀nu ṣe tóbi ló ṣe sọ̀rọ̀. Tí n bá rí yín party, màá nà yín. Ṣé nǹkan tá fẹ́ máa fèsì ní taba vote yín? Taba vote Tinubu, ẹ̀ ti rí pé ayé wa ti dàkà má sọ mí. Ẹ ní kúre ẹ̀yin APC yẹn. Kò dẹ́ ṣe gbogbo APC, gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ fún wa nísìnyí ni. Ẹ lè imagine kò máa sọ fáwọn èèyàn pé kí ni Kẹ́mi Àfọlábí ṣe just because ó support ẹni tó wù ó ní fún Kẹ́mi òun máa support ìyí fẹ́ Kẹ́mi Àfọlábí yẹn. Kẹ́mi mo rò bí ṣé kò ṣe pọ́n fún ẹ lówó tó fi lọ treat rẹ̀ tó lórí burúkú là. It is an only illiterate ló máa wá sórí social media, ló máa sìrègùn ṣo fún wọn lówó kọ́ lè support ẹ ni. Ókè, gbogbo àwọn tó support ẹ, ẹ ṣe deliver, ẹ deliver ìkó fún Tinubu náà. A ní ìjà gbèrò náà, ṣáàlù àgbèrò nílùú òyìnbó ni. A ní ìjà àgbèrò náà. Àwọn àgbèrò yẹn ló wà the problem fún APC. Honestly, if I was Tinubu, ó jẹ́ kó tibẹ̀ pa fún wọn ní tó bá bọ́ sórí oyè tán, kó tibẹ̀ pa, kó change gbogbo wọn. I'm Tinubu's boy, I'm Tinubu's son. Tinubu máa yọ ọmọ tó bí. Ẹ̀yin wèrè játijàti. Ẹ wo gbogbo àwọn tó sọ̀rọ̀ àdì Tinubu, for crying out loud. Mi ìmọ̀ gbà tí Tinubu gan di báyìí. Òwò àwọn onílàkàyè olọ́mọ, àwọn tọ́ọ̀gì, àwọn olórin, àwọn à ń sọ̀rọ̀ ẹ̀wọ̀n tó níbo olómú lẹ́gẹ́, ẹ̀wọ̀n lẹ́gẹ́ yẹn, olórí burúkú, olóyìnbó sọnù, òyìnbó kan kò gbọ́. Ìyábọ̀, just ignore him, please. Macaroni, just ignore him because ó lack, kò ní kankan. Olórí burúkú, oníhùkọ̀pù sọnù. A man on this line, a man on this line looking for a woman. Olófo ọkọ àǹtí Rámọ́tà. Gbogbo hookup tó ṣe láyè, wọn ò béèrè, kò sérè lórí ẹ̀rí. Ó wá bọ́ta, èlò lọ bá fún ẹ. Kí ni Ìyábọ̀ ṣe fún ẹ? Ìyábọ̀ support ẹ tó wùn nínà. Gbogbo ẹ̀yin wèrè tẹ́ ń sọ̀rọ̀ yìí, mo rántí ìgbà tí Tinubu tó gbé Buhari fún wa. Ẹ lọ́wọ́ àti antecedent mi. Gbogbo 4 years yẹn, àsùnmọ́jú. Mo lọ sí Èkó gan, mo lọ show support mi. I travel to Lagos. Máa lọ gbé fọ́tò yẹn síta. Gbogbo ẹ̀yin olébùkún tẹ̀ ń bọ́ta, tẹ̀ ń sọ pé ẹ Yorùbá ronú, ẹ̀yin òkú èèyàn dédé. Ibo lẹ́wà ìgbà tí mọ́mọ́ ẹ̀ tí wá ti ń jà fún APC? Ibo lẹ́wà?